Ṣé wọ́n bí sórí mẹ́ja ni? Kí ló dé tó ń ṣọ́ mi káàkiri? O tún wá mi débi báyìí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mo mọ̀ mọ̀ ń ṣọ́ ẹ kiri ni. Mo mọ̀ pé orí títì, ọmọ orí títì ni ẹ, títì dẹ̀ ló máa ń rìn kiri sí. Wo bí gbé ọmọ fọlọmọ, má ti ọmọ àlè, má ti mọ́ wa lọ́rùn, àti wípé ó máa ṣe DNA ni. DNA ni kò ṣe o. Tí ò bá ti ṣe DNA, ha, wo wọnú ọlá máa bẹ́ẹ̀ wọ́n.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé èpè DNA ó ń jà yín níran yín ni? Kí ló dé tí gbogbo yín lé mi káàkiri fún DNA test? Ṣọ́nà wà ń bẹ́ ni mo ní mi ò ṣe DNA test.
Ó máa ṣe DNA. Ó gbé fòun fọlọ́hún, ó gbé fòun fọlọ́hún. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Pẹ̀lẹ́ òwèrè onífádé.
Tí ò bá ṣe DNA test, wo bí ilé ayé yóò ní gbà ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Gbọ́mọ fọlọ́mọ, ó mọ̀ pàjọ́ ọmọ ẹni tó lọ́mọ yẹn.
Kò sí problem. Jẹ́ kẹ́mi wá jẹ́ kí nǹkan kan yẹ sórí ọ̀rọ̀ yìí. Ó dàbí ẹni pé kò clear sí ẹ. Ó dà pé gbogbo ẹ̀ ó sì ń ru ẹ lójú, àti ìwọ àti ìyá ẹ àti gbogbo ìrandíran yín, gbogbo ẹ̀ ń ru yín lójú, especially ìwọ. Tó bá wá rí i pé kò clear tó fún ẹ, bóyá wà á wá visa, wà á gbà òun lọ, wà lọ bá Wà lọ bá bàbá ẹ̀ ọ̀tún kó bèrè tó lọ́mọ bàbá ẹ̀ ló lọ́mọ ọ̀tún ló lọ́mọ.
Ìwọ ló máa gbà òun lọ.
Tó bá ru ẹ lójú, kó lọ bèrè lọ́wọ́ ẹ̀ lọ́nà ọ̀run.
Wàhálà wọ́n Wọ́n máa blog ẹ.
Àbójà wèrè ni.
Máa sanwó fáwọn Facebook bloggers, wọ́n á blog ẹ.
Ní kí ni kan náà?
Gbé ọmọ kan lọ ṣe DNA.
Ókè, tí mi ò bá gbọ́ ọmọ fọlọ́.
Ẹ am I communicating? Wọ́n máa blog ẹ. Gbogbo ayé máa blog ẹ. Mo mọ̀ nǹkan tí mo sọ, máa blog ẹ. Wọ́n máa blog ẹ. Ọmọ Nàìjíríà yẹn ń blog. Ṣé ẹ rí ọmọ ṣe máa ń bẹ̀rẹ̀ rẹ lọ ṣe DNA? Ó fi àyà òfin threat mi. Olóòbùkún ni ẹ.
Ọba bí ẹ̀dá. Túngbẹ Túngbẹ súnmọ́ mi, mo wálé.
Mo ń bọ̀. Dúró, mo bá.